Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá wa àti Ọlọ́run wa, gbé ọ ga fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà láti bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀ ẹ lónìí. Gbọpẹ́, gba ìyìn wa. Ọlọ́run májẹ̀mú jọ, a tún ti dé lónìí, jẹ́rìí wà láàyè rẹ.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ tá ó sọ, jẹ́ kó yé àwọn ènìyàn rẹ.
Àmín Jésù.
Àtolùgbọ́ àtolùsọ, jẹ́ kó yé ọ̀rọ̀ náà yé wa.
Àmín Jésù.
Ká jẹ́ olùṣe, má jẹ́ agbágbọ́nu, má jẹ́ asọ́jẹ̀bi ní ìkẹyìn káwáyé ní ìjọba rẹ. Ògo ní forúkọ rẹ. Gbogbo ilé tó ń dàrú, kó gba àlàáfíà. Gbogbo ọkàn tó ń pòrúurú, kó gba ayọ̀. Gbogbo ọkàn tó wà lókun, kó gba ìmọ́lẹ̀. Gbogbo ògo kó jẹ́ tirẹ̀ nìkan, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín. Lónìí, a fọpẹ́ fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti tún pàdé èèyàn wa lórí ètò wa Jésù Kristi Ọ̀rọ̀ Ọlọ́run, lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Answer for Christ Evangelical Ministry. Lónìí ló jẹ́ àkọ́kọ́ ìgbà tá a máa gbé àlejò wá sí orí ètò yìí. Ẹni náà tá a sì gbé wá jẹ́ alàgbà nínú ara Kristi láti inú ìjọ Ọlọ́run. Àwọn náà ni bàbá wa Adédèjì. Wọ́n sọ orúkọ ara wọn fún wa ní báyìí, wọ́n wá tẹ̀síwájú ní iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa fi lé wọn lọ́wọ́. Kí Olúwa kó bùkún wa láti inú iṣẹ́ ìránṣẹ́ wọn wá. Àmín.
Orúkọ mi ní Alàgbà Abíọ́dún Adédèjì láti ìjọ Àpọ́sítélì náà tí orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Alákíá. Ohun tí a máa gbéyẹ̀wò lónìí òun ni ìjìnlẹ̀ ìbùkún, ìjìnlẹ̀ Kristi, ìjìnlẹ̀ ọ̀rọ̀ Kristi fún ìdílé onígbàgbọ́.
The mystery of the word of Christ for the family of Christian.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ Kristi fún ìdílé onígbàgbọ́.
The mystery of Christ's word for Christian family.
A ó mú láti orí ẹsẹ̀ wa, Kólósè orí 3.
We'll be considering from the book of Colossians, chapter 3,
láti ẹsẹ̀ 18
from verse 18
títí dé 24.
to verse 24. Colossians 3, 18 to 24.
Ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí ó ti yẹ nínú Olúwa. Wives, submit unto your own husband as it is fit in the Lord. Ìbéèrè tí màá béèrè ní àkókò yìí ni pé,
The question I want to ask at this moment is that,
ǹjẹ́ ní a lè rí obìnrin
can we find a woman
tó ń lọ sí ìṣọ́ òru,
that embark on vigil,
tó ń gbàdúrà kíkankíkan,
that pray earnestly,
tí ò fi ìdámẹ́wàá ẹ̀ ṣeré,
and she doesn't toil or joke with her tithe payment,
tí ò fi láti lọ sí Ọlọ́run ṣeré,
and it doesn't joke with serving the Lord,
tó ń gbálẹ̀ ilé Ọlọ́run nígbàkúgbà,
and even serving God through cleaning the house of the God's house always, But she refused to be humble to her husband?
ṣùgbọ́n tí ò tẹríba fún ọkọ rẹ̀? Ṣé irú àdúrà obìnrin bẹ́ẹ̀ lè gbà?
Can such woman prayer be answered?
Ṣé irú àdúrà obìnrin bẹ́ẹ̀ lè gbà?
Can such woman's prayer be answered?
Ní ẹsẹ̀ 19,
Verse 19 of that chapter.
Ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn àwọn aya yín,
You husband, love your wives,
ẹ má ṣe korò sí wọn.
Be not bitter against them.
Ǹjẹ́ ní ọkùnrin
You as a man,
tó ń lọ sí ilé ìjọsìn dáadáa,
and you attend the place of worship regularly, whether you are holding title as a prophet or apostle or what have you, but you don't love your wife deeply, and you are maltreating her, you are maltreating your offspring,
bá jẹ́ wòlíì tàbí àpọ́stélì, ṣùgbọ́n tí ò fẹ́ràn aya rẹ̀, tó ń fìyà jẹ aya, tó ń fìyà jẹ ọmọ, tó rò pé àdúrà máa gbà,
and thinking his heart that his prayer will be answered.
Èmi ò rò bẹ́ẹ̀ o.
I doubt this.
Ìdí ẹ̀ lẹ fi máa rí ọ̀pọ̀lọpọ̀ wòlíì.
And that is why you find many prophets,
Wọ́n á máa gbàdúrà fún àwọn ènìyàn.
they will be praying for people,
Ayé àwọn ènìyàn ó máa yí padà sí rere.
and their life will be turning up for better.
Ṣùgbọ́n ayé tí wọn ò dáa.
But their own will remain stagnant.
Àwọn èèyàn ò lè rí wọn gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run.
And people will not see the fruit of being a servant of God in their life as a prophet.
Ìdí tí àdúrà wọn fi ń gbà fún àwọn ènìyàn ni wípé,
Why their prayer upon people come to pass is this.
Nítorí pé tí wọ́n bá ti sọ pé ní orúkọ Jésù,
Because when they make a decree in the name of Jesus,
Ọlọ́run fúnra á wọ inú ahọ́n wọn
God will put power on their tongue
láti lè jẹ́ kí àdúrà tó ń gbà fún àwọn ènìyàn kó ṣẹ.
for the prayer they are praying for people to come to pass.
Ṣùgbọ́n ìyẹn ò ní pé ayé tí wọ́n máa nítumọ̀.
That does not connote that their own life will be better.
Nítorí pé ò lè dá níta
You can't be better outside and be wicked at home.
kó burú nínú ilé. Ọkọ ò lè fẹ́ràn aya rẹ̀
You cannot love your wife
kí o máa fìyà jẹ aya rẹ̀.
and be maltreating the one you love.
O ò lè mọ́ tẹríba fún ọkọ rẹ
You cannot be failing your humility to your husband and be expecting your prayer to be answered.
kó o ní pàdúrà ẹ ó gbà. A kàn ń tanra wa jẹ ni.
We are only deceiving ourselves.
Nítorí pé kò sí wòlíì tó lọ gbàdúrà lọ́dọ̀ rẹ̀
There is no prophet that will embark on prayer with,
tàbí olùṣọ́àgùntàn tí wàá lọ gbàdúrà lọ́dọ̀ rẹ̀
nor a pastor that will embark on a prayer with him
tó máa sọ pé ìṣòro tó ní ni pé o ò tẹríba fún aya rẹ̀.
and we pinpoint to you that the problem is because you fail to be humble to your wife.
Tàbí pé ìwọ obìnrin pé o ò tẹríba fún ọkọ rẹ̀.
Or woman, in other way that you are not humble to your husband.
Ṣùgbọ́n ìwọ ọkọ tàbí ìwọ ọkọ ò fẹ́ràn aya rẹ̀.
Or you husband, you did not love your wife the way God stipulated.
Kò sẹ́ni tó gbàdúrà, kò sẹ́ni tó máa sọ bẹ́ẹ̀.
Hardly will you find a prophet who will reveal this to you.
90% of poverty in Africa
Ìdá 90% nínú òṣì ní Áfíríkà
is caused by bad marriage.
ó jẹ́ n tó tinú ìgbéyàwó búburú wá.
Kí ló dẹ̀ máa ń fà á?
What is the causative agent?
Ìkíní tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀
When it will start,
ó ní pé láti máa bára wọn sọ̀rọ̀ yóò dínkù.
The communication between husband and wife will be reduced.
Wọn ò ní lè máa bára wọn sọ̀rọ̀ bó ṣe kún bára wọn sọ̀rọ̀.
They will not be able to communicate effectively.
Lórí àwọn ọmọ, èrò wọn ò lè papọ̀.
And they cannot have common thought upon their offspring.
Bọ́mọdé bá sì ti rí i pé àárín òbí wọn ò gún,
And when children sense the lack of unity within the parent,
bó ṣe ń gbà lọ́wọ́ bàbá ló máa gbà lọ́wọ́ ìyá.
as is extorting the mother, the same it will be doing to the father.
Bó bá tiẹ̀ ṣe pé wọ́n ní ìnáwó kan tó fẹ́ ṣe,
If they have a ceremony or function ahead,
ibi tó yẹ kó ná ₦1 sí,
where he's supposed to spend ₦1, he spend 10 naira, that is 10 times.
₦10 náà máa ná síbẹ̀. Torí pé èdè ara wọn kò yéra wọn.
Because of divided tongue.
Nígbà tí ìnáwó bá pọ̀,
When they have expenses,
ohun tí ó bọ̀ sí ni frustration.
And this will lead to ìpòrúru ọkàn.
Now, nígbà tán bá ti ní ìpòrúru ọkàn yìí,
When they have frustration,
n tó máa wá tẹ̀lé,
what will follow will be what will be the aftermath?
Ẹlòmíì lè ti bẹ̀ fẹ́ máa ṣe kankan depression.
Irú ọkàn tó tí ọkàn tẹ̀ bá kí ọkàn má papọ̀ yóò wọlé sínú irú ọkàn bẹ́ẹ̀.
Then insecurity will come in.
Àìní ìdánilójú ààbò náà yóò wọlé.
Then they will prone to cheating, deceit.
And ẹ̀tàn àti yíyan ara ẹni jẹ, àìṣòdodo nínú ìgbéyàwó yóò wọlé.
Other forms of satanic will come in.
Àwọn irinṣẹ́ èṣù mìíràn nínú ìwà àti ìgbé ayé yóò wọlé.
Bí àwọn ọmọ wọn bá tiẹ̀ tiraka láti ṣe dáadáa,
If their offspring struggle hard to make ends meet to become something in life, Wọn ò lè ní ayọ̀ tàbí ìbàlẹ̀ ọkàn.
they cannot have peace. Because ìgbà tí A bá sọ báyìí,
Nítorí nígbà tí ẹnì kìíní bá sọ nǹkan,
ẹnì kejì ọ̀tọ̀ ni tí ó sọ.
And the second one will say something else.
Àwọn ọmọ á wá wà nípòrúru ọkàn.
And the children will have disturbed mind.
Láti gbé ilé dúró, ó wà lọ́wọ́ ọkùnrin.
To uphold a home is in the hand of the man.
Nítorí Bíbélì fi àwọn ọkùnrin wé Kristi.
And God, Bible in the Bible, liken man with Christ.
Ẹ jẹ́ ká wo Éfésù.
Let's consider from the Bible the book of Epistle to the Ephesians,
orí 5,
chapter 5,
ẹsẹ̀ 23.
We are considering verse 23.
Nítorí pé ọkọ ní í ṣe orí aya, gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ni olùgbàlà ara. Nítorí náà, gẹ́gẹ́ bí ìjọ tẹríba fún Kristi, bẹ́ẹ̀ sì ní kí àwọn aya kí ó máa ṣe sí ọkọ wọn ní gbogbo. Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ, tí ó sì fi ara rẹ̀ fún un.
For the husband is the head of the wife, even as Christ is the head of the church, and he is the savior of the body. Therefore, as the church is subject unto Christ, so let the wives be to their own husband in everything. Husbands, love your wives, even as Christ also loved the church and gave himself for it.
Bí Wọ́n bá fi ọkùnrin wé Kristi,
If man is likened with Christ,
ó túmọ̀ sí wípé ẹni náà ó gbọ́dọ̀ kojú òṣùwọ̀n gẹ́gẹ́ bí olórí.
which connotes that such need to up to the task as a leader.
Ìfẹ́ tí Kristi ní fún wa, òun ló fi fẹ̀mí ẹ̀ lélẹ̀.
The love Christ has for us is what made him to surrender his life for us.
Ìgbà tó fẹ̀mí ẹ̀ lélẹ̀ ni àwọn ọmọ ẹ̀yìn tó wá péjọ pé, ah, irúfẹ́ ńlá wo lélẹ̀ tí Kristi tí wọ́n á ní pé àwọn tí ó máa tọ́jú wọn ní Ẹ̀mí Mímọ́ láti máa darí wọn.
Having surrendered his life, it was after this that the disciples, the followers, realized that what kind of love is this? And God still hand them over to Holy Spirit, who will be taking care of them.
And nígbà yìí làwa tó rí la tó lè mọ tó ń pè ní ìjọ, ìjọ tó lè dúró.
It was after this experience we now have what we call church.
Kristi wà ní olórí ìjọ rẹ̀.
And Christ is the head of his church.
Ó túmọ̀ wípé ọkùnrin ló ní ẹ̀tọ́, ọkùnrin òun ló mọ̀ bí ilé ẹ̀ ṣe gbọ́dọ̀ dúró.
It shows clearly evident that it is the man that must ensure, that must know how the home will be stable and stand firm.
Kì í ṣe fún obìnrin láti kí kò sí tó kàn wọ́n bí ilé ṣe lè dúró.
It's not the duty of a woman in the house to hold the home.
Ó jẹ́ ojúṣe ọkùnrin láti jẹ́ kí ilé rẹ̀ kó dúró.
It is the solely duty and the responsibility of a man to hold a home.
Bí ìwà obìnrin ò bá dára nínú ilé,
If the attitude or the behavior of a woman at home is not okay,
tí ọkùnrin bá ní tó ń pè ní ìwà tútù
if a man is meek
pẹ̀lú ìtẹ́lọ́rùn pẹ̀lú Ẹ̀mí Mímọ́,
and contentment and the Holy Spirit of God,
yóò mú obìnrin bẹ́ẹ̀ bọ̀ padà sípò.
By all these virtues, it will bring such woman, restore her to normalcy.
O ò lè sọ ọkùnrin rẹ nù
You can't lose your position as a man
kó o rò pé ìyàwó ò wúlò fún ẹ.
and you will think your wife will be useful for you.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti sọ ipò ẹ̀ nù.
Many men lost their real value as a man.
Kì í ṣe owó nìkan náà fi ń ṣọkùnrin.
Being a man is not just monetary,
ṣùgbọ́n ó kún
but it's part of it.
Ó kún gangan.
Money is part, is very essential.
Ṣùgbọ́n nígbà míì wà tí owó wà tí ò ní sí àlàáfíà ní.
But there are times there will be money and there will not be peace at home.
Ẹ lọ yẹ ọkùnrin náà wò.
Go and check the man very well.
Ọkùnrin mọ̀ bọ́n ṣe ń rojọ́.
Some men know how to talk,
Ọkùnrin sì mọ̀ bọ́n ṣe ń parọ́.
and many of them knows how to lie.
Ṣùgbọ́n
But
bí wọ́n ti lè ṣe tó,
no matter how much they struggle,
ohun tí wàá fi mọ̀ pé ọkùnrin yìí tí ó ti sọ ipò ẹ̀ nù,
this is how you will know evidently that this man has lost his post as a man.
Onírú ilé tó kọ́,
Is the kind of house he's built, The kind of home the children will be disobedient,
àwọn ọmọ ò ní gbọ́ràn. Àwọn ọmọ ò tiẹ̀ ní rí tiẹ̀ rò.
and they will turn nonchalant to him.
Nígbà tó bá sì ń dàgbà,
And as he's going of age, they will not even have time for him because their mother will have indoctrinated them.
wọn ò tiẹ̀ ní rí tiẹ̀ náà rò, torí ìyàwó ti kó sí wọn nú. Bí ọkùnrin bá ìwà tó yẹ kó hù,
If a man knows his duty as a man
tó dúró lórí ìpìlẹ̀ Kristi,
and is standing on the foundation of Christ and is providing for his home,
ó pèsè fún ilé rẹ̀, kò sí bí ọjọ́ iwájú ẹ̀ ṣe lè burú.
There's no how he will have a bad future.
Bí wọ́n bá tiẹ̀ fẹ́ sọ pé àwọn ò ní tọ́jú ẹ̀,
Even if they want to embark on not taking care of him, the God who created him
Ọlọ́run tó dáa, tó sì tiẹ̀ ti fún nípò ọkùnrin,
and who has given him the headship as a man will take care of him.
yóò tọ́jú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á máa sọ pé,
Many men will say,
"Ìyá ìyàwó mi ò dáa.
"My mother-in-law is bad.
Bàbá ìyàwó mi ló burú.
My father-in-law is wicked.
Nítorí ẹ̀ ni mo ṣe wà tí mò ń hù."
That is why I'm embarking on this ill-mannered habit."
Ó ṣe Kristi, ó wá bí Kristi.
You are not Christ-like.
Tí a bá fi wá wé Kristi,
If we are compared with Christ,
gbogbo oríṣiríṣi ìwà ló wà lọ́wọ́ wa nílé ìjọsìn tá à ń lọ.
There are a lot of attitude in us in our various churches we attend.
Kristi ò sì tóbi bẹ́ẹ̀ kó fi wálẹ̀.
Jesus has not for the sake of our bad manners abandoned us.
Ó tún kó wa mọ́ra ni.
He even cuddled us with the hand of love.
Nǹkan kékeré báyìí, á ti tẹ̀bí wa nù.
Little things like this, we will have scattered our home and we start raging and we will be begging and you will still be doing younger.
Á wá bẹ̀rẹ̀ sí máa bínú. Náà wàá máa bẹ̀ ẹ́. Wọn náà máa ṣakọ. Wàá máa ṣe bí kìnìún.
You will be doing like a lion.
Ó ń tanra ẹni.
You are deceiving yourself.
Ó ń tanra ẹni.
You are being deceived.
Ó ń tanra ẹni.
You are deceiving yourself.
Bí ìgbéyàwó ò bá dáa,
If your marriage is not going well.
Èyí lè sọ̀jọ́ ọ̀run nù.
One can lose and forfeit heaven.
Nítorí pé náà ò tiẹ̀ ní máa dùn.
Because you will first forfeit your happiness.
Bí inú ò bá dẹ̀ ti dùn, o ò lè gbàdúrà dáadáa.
And you lack happiness, You cannot pray effectively.
Bó o dẹ̀ gbàdúrà, bó o dẹ̀ gbàdúrà, àdúrà yẹn ò lọ́bì kankan.
And you are forcing yourself to pray. And the prayer is meaningless.
Oró ti múnú àwọn èèyàn kan bàjẹ́.
Because you are making some people to sad.
Ó múnú ọmọ bàjẹ́.
You sadden your offspring, You sadden your wife, And you are saddening yourself.
Ó múnú aya bàjẹ́. Ó tún múnú ara tiẹ̀ kan bàjẹ́. Ó fẹ́ burú kéèyàn para ẹ̀ lọ.
It's even worse than committing suicide.
Torí pé ọkùnrin
Because a man,
ó ní bẹ́ẹ̀ ló tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí ara wọn tìkára wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀, ó fẹ́ràn òun tìkára rẹ̀. That is 28.
Verse 28 says, "So ought men to love their wives as their own bodies. He that loveth his wife loveth himself."
Nítorí kò sí ẹnìkan tí ó kórìíra ara rẹ̀ bí kò ṣe pé kí ó máa bọ́ kí ó sì máa ṣìkẹ́ rẹ̀.
Verse 29, "For no man ever yet hated his own flesh, but nourisheth and cherisheth it, even as the Lord the church."
That is it.
Ó nìyẹn.
That is wọ́n pé nítorí pé àwa ni ẹ̀yà ara rẹ̀ àti ti ẹran ara rẹ̀ àti ti egungun ara rẹ̀.
Verse 30, "For we are members of his body, of his flesh, and of his bones."
Nítorí èyí lọkùnrin yóò ṣe bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì ó sì di ara kan náà.
"For this cause shall a man leave his father and mother, and shall be joined unto his wife, they two shall be one flesh."
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ̀wọ̀n 31 yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò lè kò lè kò lè they cannot take decision in their home without referring to their father, their mother or their sisters or brothers.
If you consider this verse 31, we see that many men in life today negate this word because they cannot make any decision without consulting their biological parent, father or mother.
Pé wọ́n tiẹ̀ sọ pé báyìí la fẹ́ ṣe nílé mi, wọn ò tó bẹ́ẹ̀.
To make a decision in his own very own is somewhat cumbersome.
Wọ́n ó pe àwọn èèyàn sí ni.
They will need to call external people before they make decision.
Torí ẹ̀ náà ni ò ṣe sọkùnrin mọ́.
And that is why you are no more a man.
Èyí tó ẹ̀ ní ò ṣe sọkùnrin mọ́.
That is why you are no longer a man.
Ẹlòmíì kí ìyá rẹ̀ báyìí ó kó àpò ni.
Many like this will have the key to his room in his pocket.
Kò lè kólẹ̀.
He cannot surrender it
Nítorí pé mọ̀ pé tó ń ṣe ò mọ́.
because you know his hand is not clean.
Kí ewu ló ń bá kiri?
What are you hiding?
Àwọn ìwà kéékèèké ń balẹ̀ jẹ́.
This little little attitude scatter home.
Àwọn ìwà kéékèèké ń balẹ̀ jẹ́.
This little little attitude scatter homes.
Ọ̀pọ̀lọpọ̀ wa tó jọ́kùnrin, a rò pé nítorí pé a ti jọ́kùnrin, tá a bá ti sọ lábẹ́ gbọ́dọ̀ gé.
Many of us, we are men Thinking because we are man, we are all in all.
Gbogbo tá a bá ti sọ gbọ́dọ̀ gé ni.
And whatever we decide is final.
Ẹni tí ò bá ti fẹ́ kókó jáde.
Whoever is not in love should pack out.
Nígbà míì wà láyé ọkùnrin
There are times in the life of a man
tí wàá bẹ ọmọ rẹ
that you need to beg your offspring
láti lè jẹ́ kí n tó ń sọ kó yé wọn.
in order for them to have clear understanding of what you are communicating.
Kì í ṣe mo kan lágídí.
All things is not by Eddie.
Wàá pé ọmọ, wàá pè jókòó.
You will call your child and sit him or her down,
Torí wọn ni wọ́n fi wé Kristi nílé yẹn.
for you are compared and likened with Christ in that home.
Kristi sì kó gbogbo wa jọ ni.
And Christ is the one that gathered all of us.
Àwọn ọkùnrin ló ń da lérú.
And many times it is men that is scattered home.
Gbogbo ìgbà tí ilé bá dàrú, tá a bá wádìí ẹ̀ délẹ̀délẹ̀,
If we search and consider critically whenever home is in disarray,
ẹ lọ wo ọkùnrin tó jẹ́ baálé ilé náà.
Let's consider the man who is the head of the home.
Ṣùgbọ́n nítorí pé àṣejù àwọn obìnrin la mọ́rò púpọ̀.
Many times we think it's the women that overdo things.
Nítorí pé a ti rò pé a rí wọn bí ènìyàn bí ara wa.
Sometimes we don't consider them to be human being like ourselves.
Nítorí yìí ó máa ń tètè yá àwọn tó bá ń parí ìjà pé "Ẹ, obìnrin yẹn ló jẹ̀bi."
Many times they will be pointing the finger of accusation to the women, And it is the man.
Àwọn ọkùnrin ni. Àwọn ọkùnrin ni.
It's the man.
Torí pé ọkùnrin lè rojọ́.
Men can talk and can lie.
Ọkùnrin dẹ̀ lè parọ́. Ọkùnrin sì lè rántí ọ̀rọ̀ 10 kó mọ́ fi kan pé méjì.
And men can remember many offenses without mincing word.
Ṣùgbọ́n ìgbà tóbìnrin bá ń gbọ́, yóò kàn bú sẹ́kún tiẹ̀ ni.
And when women hear this, you just burst to tears.
Kí alábà sọ pé obìnrin asunkúnrojọ́ ilé ní tú.
And we will now be saying the woman who is complaining and crying, it knows how to scatter home.
Ibi tá ti parí ọ̀rọ̀ ẹ̀ nìyẹn.
And that is how we conclude the matter.
Fún obìnrin láti tẹríba fún ọkọ rẹ̀.
For a woman to be humble to their husband, no matter how rich you are, even richer than your husband, You must be humble.
Ó bá lówó jọkọ ẹ lọ. Ó bá kò sí nǹkan tó lè O gbọ́dọ̀ tẹríba fún. Nígbà tó ti gbà pé ọkọ ẹ ni, ọkọ ẹ náà ni.
Since you have agreed that he is your husband, and is your husband, your head.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló kú láìtó ọjọ́
Many women died prematurely because of their failure to be humble to their husband.
nítorí pé wọn ò tẹríba fún ọkọ wọn. Láì tẹríba fún ọkọ wọn, ò ní gbọ́ràn.
And when you fail to humble, you will not be obedient.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin,
Many women,
wọ́n ti sọ wòlíì àti olùfáà di ọ̀rẹ́ wọn.
And they have made priests and the prophet to be their companion.
Àwọn náà lọ rojọ́ lé wọn fún.
They are their confidant above their husband. They talk about their own to them.
Àwọn tó ti Wòlíì gan fúnra wọn gan níṣòro nílé wọn.
They have forgotten that many of these people we are talking about have problems in their own life and homes.
Ọ̀pọ̀lọpọ̀ wọn gan fúnra wọn gan ò tọ́jú ìyàwó wọn.
Many of them fail to take their responsibility over their offspring and spouse.
Wọn ò tọ́jú àwọn ọmọ wọn.
They are not taking care of their offspring.
Wọ́n sọ wípé àwọn lọ sí, àwọn lọ léèsì, àwọn lọ léèsì, mọ́dà wọn dúró.
They are saying they are going to the church, but don't stop me.
Ẹni tí ò lẹ́sìrẹ́sì lẹ́yìn wá lọ rojú ara yín fún.
And you are now complaining about your own to the one who lack experience.
So kí ló fẹ́ sọ fún yín?
What does he want to tell you?
Kí ló fẹ́ sọ fún yín?
What does he want to tell you?
Dájú ní àṣírí ńlá ni èyí.
Verse 32 says,
Ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ti ìjọ.
"This is a great mystery, but I speak concerning Christ and the church.
Olúkúlùkù yín kí ó fẹ́ràn aya rẹ̀ gẹ́gẹ́ bí òun tìkára.
Nevertheless, let every one of you in particular so love his wife even as himself, and the wife see that she reverence her husband."
Kí aya kó sì bẹ̀rù ọkọ rẹ̀. Ọlọ́run bá ran aya lọ́wọ́,
If God help the wife,
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀.
give thanks to your God.
Bí ọkùnrin bá tiẹ̀ ń hùwà tí ò dáa,
Even if man is embarking on imperfect habits, that does not connote that you should not fear him.
ìyẹn ò ní kó mọ́ bẹ̀rù rẹ̀. Tó bá ní ò ní bẹ̀rù rẹ̀,
If you fail to revere him
pé nítorí pé ń ṣe rádaràda,
because he's having misconduct,
ah, ó sọ̀jọ̀bọ̀ nínú.
you will forfeit your glorious home.
Nítorí pé ó mọ̀ rojọ́ kiri.
You will start talking here and there.
Bó bá sì ń rojọ́ kiri,
And as you start doing this, and you start turning berserk, as you are turning berserk,
àwọn wọ wèrè díẹ̀díẹ̀. Bó ṣe wọ wèrè díẹ̀díẹ̀, wàá máa sínwín náà.
and you have the symptom of madness.
Bó dẹ̀ ṣe ń ṣe yẹn náà lọ, gbogbo ẹgbẹ́ àdúgbò, ìlú tàbí ìletò wọn máa ṣírí rẹ̀.
And as you are having this, and everybody in the community and town will know your secret.
Àwọn ọmọ náà mọ̀ wù ẹ́.
And your children will be considering you.
Wọn ò ní ní àlàáfíà.
They will not, they will lack peace.
So ìdí ẹ̀ nìyẹn tó ṣe pé obìnrin gbọ́dọ̀ bẹ̀rù ọkọ ẹ̀.
And that is the reason why a woman must fear her husband.
Ó sì gbọ́dọ̀ tẹríba fún un.
And you must be humbled.
Nígbà tó bá tẹríba fọ́kọ ẹ,
If you fail to reverence your husband and you pack your things and dress well going to church,
tó wá kó gèlè tó ń lọ ṣọ́ọ̀ṣì, tó ní ọ̀nà Kristi tó lọ fẹ́ lọ tẹríba fún.
You say you want to go and humble yourself to Christ.
Kristi tó fi tó tayé ò tẹríba fún.
The Christ you can see it on this earth you fail to reverence.
Kristi tó wà rí ló fẹ́ lọ tẹríba fún.
And you want to be reverent the one you did not see is the deceit.
Ẹ̀tàn ni. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí ló tọ́.
You offspring, listen to your parents in the Lord, because this is right.
Bọ̀wọ̀ bàbá àti ìyá rẹ, èyí tí ṣe òfin ìkíní pẹ̀lú ìlérí, kí ó lè dára fún ọ, àti kí ó lè wà lórí ilẹ̀
Honor thy father and mother, which is the first commandment with promise, that it may be well with thee, and that thou mayest live long on the earth.
Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti
And ye father, provoke not your children to wrath, but bring them up in the nurture and admonition of the Lord.
Ẹ̀yin ọmọ, gbogbo yín lẹ ti sọra yín di yahoo boys.
You children, You have turned yourself to Yahoo boys
Torí pé ẹ̀ ń lé owó.
because you are chasing money.
Sometimes ní bí oṣù kan sẹ́yìn,
Yeah, like a month past,
mo mú ìyàwó mi a jọ lọ sí University of Chicago.
We went to University of Chicago together.
Wọ́n á ní kó jẹ́ ká jọ go round.
I asked her to let us go round.
Wọ́n á ní kó wò kó wò sọ̀rọ̀ ọmọ kankan bí tó ṣe tattoo.
Do you find any child here with tattoo on their body?
Tó ṣe tó sag.
Do you find any children here tó gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ dì í?
Ẹ mo ní ṣe òtítọ́ bá ṣe rí.
And I said, can you see?
Lẹ́yìn a lọ sí University of Cambridge, UK.
Likewise, we went to University of Cambridge in UK.
University of Chicago is number 9 university in the world.
Yeah, the first mention, the òní ilé òní àkọ́kọ́ ní gbogbo àgbáyé.
Ìkẹsàn-án.
Sorry, ìkẹsàn-án ní gbogbo àgbáyé.
And University of Cambridge is number 3 in the world.
And the University of Cambridge òun ní ìkẹta ní gbogbo àgbáyé.
Mo ní kó wọ àwọn ọmọ ẹgbẹ́ ṣe jókòó tán kàwé wọn.
I said, consider them the way they sit quietly reading.
Wọn ò ṣe wọn dáadáa.
They are not misbehaving, Not exposing any part of their body.
Wọn ò ṣe ọyàn lẹ̀. So níbọ̀ tí ń bì, ìṣòro kìíní ni pé illiterate most of people.
But here, Most of these people are illiterate.
Wọ́n rò pé o lè mọ sọ̀rọ̀ pa exposure nígbà tó bá ṣe ara ẹ lẹ̀.
They think dressing indecently is the means of showing that you are exposed.
Àwọn tó ń ṣera wọn lè tó fi ń pawó ọmọ tó ń ṣe.
Those who are exposing their private part to make money, they know what they are doing.
Àwọn tó ń kọrin tà, àwọn ọmọ tó ń ṣe tó ń ṣera wọn lẹ̀.
Those who are exposing their nude to make money because they are making songs, they know what they are doing.
Ìwọ ò kọrin, ò ta jìtá, ò ta cassette, ò ta CD, wá ń ṣera ẹ lẹ̀.
You are not into any production and you are exposing the private part of your body.
Ẹlòmíì tight tó yẹ kó wọnú ilé ń wọ̀ jáde síta.
The tight you ought to be wearing in your private room is what we are wearing on the street.
So ẹ wá Nàìjíríà nìkan ní Yahoo boys wà.
And I can tell you that all these bad habits of Yahoo boys is only in this country.
Ibi náà sì nílé ìsìn pọ̀ sí jù.
And here we have many houses of worship.
Kí ló fà á?
What is the cause?
Torí pé ìdílé ò dára.
Because home has lost their position.
Nígbà tí bàbá àti ìyá ò bá lè wà nìkan,
When the father and mother are not united, they can't speak authoritatively to their offspring.
wọn ò lè bọ́mọ sọ̀rọ̀. Because they are not a role model.
Torí wọn ò ń ṣe àwòkọ́ṣe rere.
They are not a good role model.
Wọn ń ṣe àwòkọ́ṣe rere.
Ta ló fẹ́ mọ tẹ́tí sí ẹni tí ò ṣe tẹ̀lé?
Who is the one that want to be listening to the one which cannot be with bad manners?
Ta ló fẹ́ tẹ̀lé Ta ló fẹ́ tẹ̀lé bàbá tó ń nà ìyá?
Who is it that want to follow a father that beats mother?
Ta ni ọmọ tó fẹ́ tẹ̀lé ìyá tó ná bàbá?
What kind of child is that that want to be following the father that beats the mother?
Ta ni ọmọ tó fẹ́ tẹ̀lé ìyá tó mugbó?
Who is the kind of child that want to be following the mother that smokes?
Nígbà tó bá sọ fáwọn ọmọ yẹn pé tí bàbá wọn ṣe leléyìí, wọ́n mọ̀ gbọ́.
When you even tell the children that this is what their father is doing, they will be hearing.
Ṣùgbọ́n ìkan àwọn kan ní wọ́n mọ̀ pé ìwọ náà ṣe ìyá tó dáa.
And they themselves will know that you yourself, you are not a good mother. The father that is speaking ill of the mother, the child will just be nodding their head.
Àwọn ọmọ mi rí ni. Ẹ̀yin ọmọ, ẹ tẹríba fún àwọn òbí yín.
You children, be submissive to your parents.
Kí lẹ tí ì kà?
What have you embarked in terms of academics?
Kí lẹ tí kà?
Well, how far have you gone in terms of academics?
Kí lẹ tí ì kà?
How far have you gone in terms of academics?
Ọ̀pọ̀lọpọ̀ yín kò sí tó lè ṣe kò lè àti sóríire rẹ̀ mi ò rò páyé ní mọ́.
Many of the children to make headway in life may not be possible in this world again.
Because ẹ ti gbèpè lọ́dọ̀ àwọn òbí yín, wọ́n lè má fẹnu sẹ́.
Some of you, you have brought curse upon yourself from your parents, directly or indirectly.
Ẹ ṣùgbọ́n ìwà yín ti jù wọ ìwé ìpè.
Your attitude towards your parents has brought curse upon you.
Ọ̀pọ̀lọpọ̀ yín tó lọ lóyìnbó
Many of you travel abroad.
náà ẹ kàn struggle bẹ́ẹ̀ ni.
You were just struggling there abroad, in vain.
Àwọn tó wà níbí ni ò mọ̀ pé ẹ̀ struggle.
And people here did not know you are struggling, laboring in vain.
Nítorí pé ẹ̀ lè wálé mọ́.
Because shame will not make you to come home.
And ọjọ́ ẹ, ẹ, ojoojúmọ́ ni pé nǹkan ò tí easy.
And every day your complaint is that it's not easy, it's not easy.
Ṣùgbọ́n àwọn tó bẹ̀rù òbí wọn, tó tẹríba fún òbí wọn,
But those who fear the Lord and their parents, be submissive to their parents,
yóò le kó tó ṣe ọkọ fẹ́.
It will be so hard for them to have wrong spouse,
Yóò le kó tó ṣe aya fẹ́.
to have the wrong spouse.
Ọ̀pọ̀lọpọ̀ ní tó dàrú lónìí,
Many homes in this area today
àìgbọràn sí àwọn òbí tó bí wọn ó kún.
is due to the lack of obedience to their parents.
Ó àìgbọràn sí àwọn òbí tó bí wọn ó kún.
Disobedience to their parents is part of the cause.
When the foundation is wrong, what will the righteous do?
Nígbà tí ìpìlẹ̀ bá ti wọ́, kí lolódodo ó ṣe?
So now, nígbà tí ẹ gbọ́ràn sáwọn òbí yín,
Nígbà tí wo when you did not obey their parents and you are doing the way it pleases you, You are suffering today.
tí o ṣe tó wù ọ́, ó wá ń jìyà lónìí. Ta ló jìyà yìí?
Who is the one suffering? You are the one.
Ẹ̀yin ọmọ kéékèèké, kí lẹ tí kà?
You little ones, What have you had as in terms of education?
Ẹlòmíràn sọ pé Àdìsí ní modern day. Kí ni jẹ́ modern day?
Some of them will be giving excuse that this ìgbà ayé tuntun la wà yìí.
Ọ̀pọ̀lọpọ̀ yóò dé Murtala Muhammed.
Many of you have not even reached Murtala Muhammed Airport.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lóyìnbó tẹ́
You be talking about the country you have never been.
Ẹni ò jẹ́ ká yẹn ó nítòrò.
And that is why you don't have a settled life.
Ọ̀pọ̀lọpọ̀ tó gbọ́ràn sí àwọn òbí wọn lẹ́nu, wọ́n wà lórílẹ̀‐èdè yìí, Wọ́n dáa ju ọ̀pọ̀lọpọ̀ tó lọ lóyìnbó
Many who obey their parents, they are in this nation. They are better off those who have traveled abroad that disobey their parents.
tí wọ́n gbọ́ràn sí àwọn òbí wọn lẹ́nu. K'Olúwa kó gbà wá.
May the Lord deliver us.
Ní àkótán,
In conclusion,
Kólósè
Colossians chapter 3, verse 13 Títí ẹsẹ̀ 17.
3 13 to 17. Ẹ máa faradà á fún ara yín, ẹ sì máa dáríjì ara yín bí ẹnikẹ́ni bá ní ẹ̀sùn sí ẹnìkan. Bí Kristi ti ń dáríjì yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa ṣe pẹ̀lú. Àti borí gbogbo nǹkan wọ̀nyí, ẹ gbé ìfẹ́ wọ̀, tí í ṣe àmúre ìwà pípé. Ẹ sì jẹ́ kí àlàáfíà Ọlọ́run kí ó máa ṣe àkóso ọkàn yín, sínú èyí tí a pè yín pẹ̀lú nínú ara kan, kí ẹ sì máa dúpẹ́. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Kristi máa gbé inú yín lé ọ̀pọ̀lọpọ̀ nínú ọgbọ́n gbogbo. Kí ẹ máa kọ́, kí ẹ sì máa gbára yín níyànjú nínú sáàmù sígbẹ̀yìn àti orin ìyìn àti orin ẹ̀mí. Ẹ máa fi oore ọ̀fẹ́ kọrin lé ọkàn yín sólúwa. Ohunkóhun tí ẹ̀yin bá sì ṣe, Ní ọ̀rọ̀ tàbí ní ìṣe, ẹ máa ṣe gbogbo wọn ní orúkọ Jésù Olúwa. Ẹ máa fi ọpẹ́ fún Ọlọ́run Bàbá nípasẹ̀ rẹ̀.
From verse 13, as read, That forbearing one another and forgiving one another, if any man have a quarrel against any, even as Christ forgave you, so also do ye.
To 17.
And above all these things, put on charity, which is the bond of perfectness. And let the peace of God rule in your heart, to the which also ye are called in one body, and be ye thankful. Let the word of Christ dwell in you richly in all wisdom, teaching and admonishing one another in psalms and hymns and spiritual songs, singing with grace in your heart to the Lord. And whatsoever ye do in word or deed, do all in the name of the Lord Jesus, giving thanks to God and the Father by him.
Ẹ lọ kà á fúnra yín dáadáa.
When you get home, go and read that Colossians chapter 3.
Ẹ tó yẹ kí mo ṣe fúnra yín nìyẹn.
That is what you should ought to be doing.
Ẹ máa gbára yín níyànjú.
Be admonishing one another, Be singing in the Psalms, Be glad always, Have grace,
Ẹ máa kọ inú sáàmù. Jẹ́ kí inú yóò máa dùn. Ẹ máa lóore ọ̀fẹ́. Ẹ máa wà ní abẹ́ oore ọ̀fẹ́ Kristi.
Be under the grace of God.
Bí ẹ lọ wo Genesis 18.
Consider Genesis chapter 18,
Ẹ lọ kà dáadáa 1 to the end.
Láti ẹsẹ̀ kìíní títí dé òpin.
Ẹ nígbà tí sáyé Abraham gbàlejò mẹ́ta,
When Abraham had three visitors
tó kọ fún Sára kó lọ sóúnjẹ wá.
And asked Sarah to go and make food,
Ẹ, ọ̀pọ̀lọpọ̀ aláyè òde òní láti mọ̀ kọ́ wa ni pé a ò sọ fún gbàlejò ń bọ̀.
many among us today, And you just address the man that you never told me that you are having visitors.
Mi ò ráyè yẹn báyìí o.
I don't have time for that.
Ah! Tí Sára bá ṣe bẹ́ẹ̀ ni, kò lè rí ọmọ.
If Sarah has done that, She wouldn't have bear child.
Kò lè rí ọmọ.
She would never bear child.
Ẹ mọ̀ kórè ọkọ yín.
And you will be querying your husband, challenging his authority.
Ẹ rò pé kankan náà ni.
You will think you are the same mate.
Ọlọ́run ò dá nìkankan náà.
God has never created you to be equal.
Ọlọ́run ti fi ọkọ ẹ̀ sórí ẹ̀.
God has created your husband to be your head.
Bí nǹkan bá tiẹ̀ ṣe tó lè dáná,
Even if you have any reason why you should not be able to cook,
pẹ̀lú ìbẹ̀rù àti ẹ̀rọ wẹ̀lẹ̀
with trembling and humility, patience, You talk to your husband.
ni wàá fi bá sọ̀rọ̀. Ọlọ́run á dẹ̀ ti rí inú ẹ̀ pé òótọ́ ni.
And God will see that truly you are not lying or pretending.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ á sọ pé rárá o.
But many will say, "I don't have time.
Mi ò ráàyè. Ṣe ti bí iṣẹ́ dé ni.
I've just returned from work.
Ah, ìwọ náà ṣe ẹranko ló rò pé gbé sínú ilé?
Do you think I'm an animal?
Rò pé ẹrú ló gbé sínú ilé?
Do you think I'm a slave?
Ayọ̀ mi lẹ́nu o.
Don't disturb me."
Ọkùnrin náà dẹ̀ dákẹ́.
And the man will be silent.
Tó bá yọkùnrin tó fẹ́ wá àlàáfíà,
And for the man who wants peace to reign,
yóò gbé ọmọ ọkùnrin, yóò gbé àlejò jáde.
He will take the visitor out to entertain them, Láti tọ́jú wọn.
Yóò lọ yóò lọ take care wọn. Ó bá tọ́jú wọn,
Having taken care of them, there are times when get to the cafeteria, meet with another woman and impregnate her, And you start shouting here and there that your husband is having extramarital affair.
nígbà míì wà tó bá délé olóúnjẹ yẹn, tó pàdé obìnrin míì, ó lọ fún lóyún, wàá bẹ̀rẹ̀ sí pariwo kiri. Ọkọ ẹ̀ ti láàlè. Àṣìṣe ẹjọ́ kìíní àná.
We were forgetting that it was due to your misconduct of the other time that you chased the man out and you start pronouncing it here and there.
Òun ló fi tì í ta. Àmọ́ sọ kiri gbòòrò. Mi ò fọrun dùn o.
I never deny him sex.
Ìjọ kò síjọ́ tó béèrè kan tí mi fún o.
There's no time he asked that I deny him.
Tó lọ fún yàn lóyún ta.
And now he impregnated another woman outside.
Ọkùnrin tẹ̀lé mọ̀ràn tí bó ṣe pàdé obìnrin yẹn.
And the man himself may not even remember how it happened.
Kò kàn sóúnjẹ fọ́kọ ẹ̀ lásán nulẹ̀.
Just for you to cook, be responsible for the visitors.
Fún àwọn àlejò ẹ̀. Ó wá ti jáde.
And you chase the man out.
Èṣù náà wá bó náà sọ̀rọ̀.
And the devil spoke to his heart.
Ó rọ ọmọ tó dáa.
And he found a lady.
Ìyẹn lọ́yàyà.
And that one is cheerful.
Wọ́n tún sọ̀rọ̀.
And they communicate.
Wọ́n exchange card.
And wọ́n dẹ̀ pé ohun ìṣiṣẹ́ wọn.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bára wọn sọ̀rọ̀.
And they begin to communicate.
Ọkùnrin á bẹ̀rẹ̀ sí rí àìdá ẹ̀ pé sóbìnrin kan tiẹ̀ wà tó lè rí báyìí.
And now the man will begin to see the other side of you, the negative aspect of you.
Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
That is how it starts.
Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
That is how it starts.
Tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
That is how it starts.
Bí Sarah bá mú àwọn àlejò yẹn pé ah, ó ti rẹ̀ o.
And if Sarah that day had had complaint, excuse that she's tired, she would never have conceived.
Kò lè bímọ láyé. Kò lè bímọ láyé.
She will never have conceived.
Kò lè jẹ́ ìyá orílẹ̀-èdè.
And she wouldn't have become the mother of the nation today.
At 90.
Ní ìgbà tí èèyàn pé 90.
Ọlọ́run wá fún gbogbo ẹ̀.
And God gave her the gift of childbearing.
Títí táwọn àlejò yẹn fi ṣe tán.
Until all the guests finished the meal.
Kò jáde wá wò wọ́n.
She did not come out to come and She prepared the meal.
Ó ṣe oúnjẹ. Lẹ́yìn tó ti kí wọn tán, oúnjẹ fún wọn.
Having greeted them, She served them, And she went back into the room.
Padà sínú yàrá ẹ̀. Kálẹ̀ yìí obìnrin sí ni.
If the women of these days, as they are saying one word, and you too will be saying your own, and you will be wiser than them,
Báwo lè jọ ṣe ń sọ á? Wọ́n náà mọ̀ sọ bí. Wọ́n wá tẹ̀ gbọ́n jù. Àjẹ́ kí àwọn ìwọ̀n pọ̀pọ̀ ẹ̀ ò kàwé tó ẹ̀.
and you let them know that you are wiser and smarter and more educated than the husband, that your man's head is not perfect,
Lórí ọkọ ẹ̀ ò pé. Ó ẹ ló fi ń fà tóbi fi ń kú láìtọ́jọ́.
And that is why some of them die untimely
Wọ́n wá fi ọmọ lẹ̀.
and abandon their children, abandon the husband, and another person take their position.
Wọ́n á fọkọ́ lẹ̀. Ẹlòmíà wá gbapò wọn. Ẹ wo Fásitì.
Consider Vashti in the Bible.
Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
That is how she started.
Ìgbéraga ni.
Pride.
Wọ́n rò tọ́lọ́run fún yín, ẹ̀yin obìnrin.
The only road given to you as a woman, Be humble and submissive to your husband.
Ẹ tẹríba fún àwọn ọkọ. Kó gbogbo ẹ̀ pọ̀.
And he even encompassed everything under that.
Tẹríba fọ́kọ ẹ̀.
When you are humble and submissive to your husband, you will not be arguing too much with him.
Kì í ṣe pé òní máa bá jiyàn jù. Ìyẹn ò ní kó má sọ̀rọ̀.
That does not mean you do not give room for dialogue.
Ó ní bó ṣe lè gbé kalẹ̀.
But there's a way you will communicate with him.
Ó ní bó ṣe lè sọ.
There are ways you should communicate to him.
Ìgbà yìí ló wá lè lọ sílé Ọlọ́run.
That is when you can go to the house of God. You pray for your spouse and offspring and your offspring, and your prayer will be answered.
àtàwọn ọmọ rẹ̀. Àdúrà wa gbà. O ṣépè fọ́kọ.
You curse your husband, you curse your husband, and you have male as offspring,
O ṣépè fọ́kọ. Wọ́n náà sì bí wọn kùnrin. Wọ́n á lọ gbàdúrà.
and you say you are praying.
Wọ́n tán ara rẹ̀.
You are deceiving yourself.
Wọn náà rọ̀ rẹ̀.
May the Lord bless us from His word in the name of Jesus. Amen. A fọpẹ́ fún Ọlọ́run fún ìránṣẹ́ rẹ̀ tí Olúwa lò fún wa lónìí. Ògo ni forúkọ Ọlọ́run wa. Ìwọ náà ti gbọ́ ọ̀rọ̀ yẹn bá Ọlọ́run sọ lónìí. Èèyàn máa rìn kórí ó mọ́ mì. Gbàdúrà, máa bá Ọlọ́run sọ. Olúwa jọ̀ọ́, níbi tí mo kù sí, òkùnkùn ìkùnkùn nínú mọ̀mọ́ níbi tèmi náà kù sí, Ọlọ́run má jẹ́ ń tanra mi jẹ. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Má jẹ́ ń tanra mi jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ó hùwà burúkú, yóò mọ tún ṣèké bò ó, yóò mọ tún taari ẹ̀ṣẹ̀ rẹ̀. You be transferring your fault to another person. Ó fi hàn pé ó bẹ̀rù Ọlọ́run. Ìwé mọ́sí wípé bẹ̀rù Ọlọ́run ìpìlẹ̀ ṣọgbọ́n. Máa gbàdúrà, sọ fọlọ́run wa, fún mi lẹ́mìí mọ́ rẹ tí wọ́n fi bẹ̀rù rẹ, tí wọ́n fi so gbogbo níbàámu pẹ̀lú ọkàn rẹ, tí wọ́n fi ní máa jìjẹ̀bi, tí wọ́n fi ní máa ṣèké bò mọ́ṣọ́ ń bá Ọlọ́run sọ̀rọ̀. Máa gbàdúrà sọ Ọlọ́run, Olúwa, ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ lónìí, jọ̀wọ́ má jẹ́ ń jẹ̀bi rẹ̀ lọ́jọ́ ìdájọ́, má jẹ́ ó dá mi lẹ́bi. Bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ògo ni forúkọ Olúwa wa, ògo ni fún orúkọ Ọlọ́run wa. Ẹ wá bá wa gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ti lò lónìí, wípé bí wọ́n ti ń lò láti kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ire tí wọn náà, Sátánì ò gbọdọ̀ ráyè ńbẹ̀. Gbogbo wa lápapọ̀ àti àwọn àti àwa, kí Kristi rọ̀ wá lọ́kàlì bá jọba, àti gbogbo àwọn kọ̀tọ́ Ọlọ́run lò láti ràn wá lọ́wọ́ lórí ètò yìí, kọ́lọ́run jọ kó máa ràn wọ́n lọ́wọ́, kó má ṣe sún wọn, kó má ṣe rẹ̀ wọ́n, kí iṣẹ́ Olúwa yìí kó máa tẹ̀síwájú. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ògo ni forúkọ Olúwa. Mú àdúrà rẹ wá sí ìdádúró pẹ̀lú ọpẹ́ pẹ̀lú ọṣẹ́ tó ti gbọ́ ní orúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Agbé ọ̀gá Ọlọ́run wa, gbọpẹ́ gbà yín wa. Ìránṣẹ́ rẹ tó ti lò lónìí, orísun náà má jẹ́ ó gbẹ o, ìdílé rẹ má jẹ́ ó dàrú, ipò ọ̀tá má jẹ́ ó ka, ọ̀nà rẹ̀ má jẹ́ ó dí, ìbùkún rẹ̀ jẹ́ kó máa wà pẹ̀lú rẹ̀. Ògo ni forúkọ rẹ. Ètò yìí àti gbogbo àwọn tó wá tó ń lò, Olúwa máa sọ wọ́n di ńlá, máa sọ wọ́n di púpọ̀ fún rere. Gbogbo etí tó ń gbọ́ wa, ẹ gbọ́ ohùn Olúwa. Mo pa láṣẹ bí ikọ̀ àtìríjú Ọlọ́run, ìdílé yìí kó wà ní àlàáfíà. Ohun tẹ́ ẹ ṣe tọ́lọ́wọ́ fi kọ̀ sílẹ̀ ẹ̀ ní ṣe. Gbogbo ètí ẹ ti ṣe, Olúwa kó dáríjì yín. Oore ọ̀fẹ́ àtúnṣe, Olúwa kó fi fún yín. Nígbà tí Kristi yóò dé, a ò ní jẹ́ ní ìtanù, a ó bá Kristi jọba. Ẹ̀jẹ̀ Jésù ṣèdídì rẹ̀, agbára ọ̀gá ògo múṣẹ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Títí ìgbà mìíràn tá a tún pàdé tẹ́ ọ máa gbọ́ wa, àlàáfíà ní orúkọ Jésù Kristi. Ire àtayọ̀ la fi pàdé o. Àlàáfíà fún ọkàn.